Ká fi sẹ́nu dákẹ́.
Mo kú o, kí leléyìí? Ọ̀kọlà ni mummy mú wá sílé ṣá.
Hello. Ṣé o rántí pé ọ̀gá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ni? I'm now the lines manager for content influencing. Doff your cap, man.
Hello.
Hello.
Hi.
Hi.
Ṣé wọn ò mọ̀ pé nǹkan tó bá kọ́ àwọn ọmọ yẹn gets to their skull, it tells back to the society.
You can have all the money in the world, but I tell you something, I will fight you.
Ṣòrí, wà careful pẹ̀lú mọ́mì. Ìyá èèyàn máa ń gbàbọ̀dé fún yàn gbà mí.
So yeah. Hey. Oh, are you crazy or something?
You have to face the reality.
Ojú lọ́lá ilájí ẹ̀ mọ́ rẹ̀mí rẹ̀mí jẹ́ tálọ́mọdé yìí.
Àwọn afọ́jú ẹjọ́.
Àṣìṣe tó ṣọ́àlà. Àgbà bọ́là. Justin Bieber.